A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillahi amma ba'd. Adá ọpẹ́ tí ó pọ̀ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ rẹ̀ àti ìgẹ̀ rẹ̀, àánú rẹ̀ fún olólùfẹ́ rẹ̀ Anabi Muhammad. Ìkẹ́ ìgẹ̀ atọrọ kó dórí gbogbo àwọn anabi Ọlọ́run, atọrọ fún gbogbo àwọn ẹni rere, atọrọ fún àwọn àfáà wa, kí ìkẹ́ ìgẹ̀ ó dórí gbogbo àwọn òbí wa náà. Ìkẹ́ ìgẹ̀ kó kan gbogbo ojú tí ń wò wá, etí tí ń gbọ́ wa nínú olólùfẹ́ wa, nínú ọkùnrin obìnrin. Akíra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ọlọ́run jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ jimá láyé abẹ́lọ́n fúnra wa, kọjá máa rí wọn ṣe nínú Ìsìláàmù, ìmánu àti ihsan. Abẹ́lọ́n fúnra wa, kọjá máa ṣe ọ̀pọ̀lọpọ̀ jimá nínú àlàáfíà tázìkì. Gbogbo oore tọ́lọ̀ ń ṣe fún gbogbo wa tí ń dùn mọ́ wa, Ọlọ́run má sọ ọ́ di ìbànújẹ́. Gbogbo ibi tí ẹkún ti ń pa wá, gbogbo tí ń bà wá nú jẹ́ nínú ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ ayé wa, ọ̀rọ̀ ẹ̀sìn wa, Ọlọ́run má ṣàbá fi ẹ̀rín àtayọ̀ síbẹ̀. Èyí tí a fẹ́ fi rárá létí Ọlọ́run, tá a fẹ́ fi tara wa jí lénìí, gbogbo àwa tá à ń gbìyànjú láti dọ̀rẹ́ Ọlọ́run, gbogbo àwa tá à ń gbìyànjú láti sá fún Ṣètánì, láti sá fún ìfẹ́ ẹnu, a fẹ́ bára wa pàdé lálìjẹ́nà, a fẹ́ bára wa nínú ìyọ́nú Ọlọ́run. A fẹ́ rárá wa létí pé ṣe rálìjẹ́nà, àlìjẹ́nà tí gbogbo wa gbé sọ̀kan pé tó, a fẹ́ bá ìyọ́nú Ọlọ́run pàdé ńbẹ̀, a fẹ́ dọ́mọ àlìjẹ́nà kọ́rọ́run àti wọ̀ o. Gbogbo wa náà láti mọ̀ bẹ́ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé ńgbà tó yá, Ọlọ́run sọ fún Jibril nígbà kó lọ wo ibì kan tóun dá tóun pè ní àlìjẹ́nà, kó lọ yẹ̀ wò, kó lọ wo ohun tóun ṣe síbẹ̀. Jibril wá dé àlìjẹ́nà, ó wo dodo kí Ọlọ́run, àánú Ọlọ́run, ìgẹ̀ ọrẹ ńta Ọlọ́run tí ń bẹ lálìjẹ́nà. Nígbà tí ó dé padà wá fọlọ́run lábọ̀, ó ní a n tóun rí ń bẹ̀ pẹ̀lú kí àtìgẹ̀ tóun rí ń bẹ̀, kò sí ẹ̀dá kan tí Ọlọ́run ó dá tí ò ní fẹ́ kóun wá àlìjẹ́nà wọ̀, kò sẹ́ni tí ò ní wà àlìjẹ́nà, torí kò sẹ́ni tí ó fẹ́ kóun mísì kí àtìgẹ̀ tí ń bẹ ń bẹ̀. Ọlọ́run wa ní ó tú irin rẹ̀ túkù kan, ó wá lọ wo ibì kan náà tí mo ṣẹ̀dá tí mo pè ní iná, ibi tí mo dá tí mo pè ní iná, lọ wo ohun tí mo parí síbẹ̀ nínú ètò. Ó wá dénú iná, ó wo iná, ó ní a pẹ̀lú tí mo rí ń bẹ̀ nú yà, pẹ̀lú tí mo rí ń bẹ̀ nú wàhálà àti ìnira, a kò sẹ́dá tí ó lóun fẹ́ wọná, kò sẹ́dá tí ó fẹ́ láti wọná, ẹ̀dá kankan ò lè wọná. Ọlọ́run wa ní ó yá padà lọ wo àlìjẹ́nà, mo ti ṣe nǹkan kan síbẹ̀, sì padà lọ wo iná, mo ti ṣe nǹkan kan síbẹ̀. Nígbà tí ó padà wọ àlìjẹ́nà, ó rí i pé àlìjẹ́nà huffat bil makarihi, gbogbo àbáwọlé tó wọnú ilẹ̀kùn àlìjẹ́nà, wọ́n ti kó àwọn nǹkan tẹ́mi kọ̀, àwọn ìwà tẹ́mi kọ̀, àwọn ọ̀rọ̀ tẹ́mi kọ̀, tẹ́mi ò ní fẹ́ sọrú ẹ̀. Sùúrù ó ti wà lẹ́nu ọ̀nà àlìjẹ́nà, kò rọrùn àti ṣe. Sàárà ó ti wà lẹ́nu àlìjẹ́nà, kò rọrùn àti ṣe. Ìwà rí ọ̀rọ̀rùn àti wù, irun ọ̀rọ̀rùn àti kí, àwẹ̀ ọ̀rọ̀rùn àti gbà, ó ti wà lẹ́nu àlìjẹ́nà. Gbogbo tí kì í rọrùn, kì í rọrùn, kì í rọrùn, ó ti wà ní ẹnu ọ̀nà àlìjẹ́nà. Ó sì di ẹnu ọ̀nà náà, ó rí i pé ananara huffat bi shahawat, iná wọn ti dòrí ká rẹ̀, gbogbo ẹnu ọ̀nà tó wọnú náà tí mọ́ àwọn èèyàn ṣe ni wọ́n kó síbẹ̀, bí irọ́ pípa, bí olè jíjà, bí ìṣìnà ṣíṣe, ọtí mímu, ọ̀rọ̀ burúkú sísọ, òfófó ṣíṣe, ìsọ̀rọ̀ ẹ̀yìn, ìbátẹ̀yàn jẹ́, àbòsí, mútẹni ẹlẹ́ni mọ́tẹni, gbogbo nǹkan tí ọ̀dà tí máa rọrùn fọ́mọ ènìyàn láti wù nínú wa tí ó ṣe bóun ṣe rí ire níjọ́ tó bá rí kan wù ń bẹ̀ ni wọ́n kó sẹ́nu ọ̀nà náà. Jìbìrìlù dé padà bọ́ lọ́wọ́n, sọ fọlọ́run pé ah, bóun ti ń wo àlìjẹ́nà yìí, òun ò rò pé ẹnìkan lè wọ bẹ̀, ó difficult àti wọ̀. Bóun ṣe ń wo iná yìí, òun ò rò pé ẹnìkan ṣẹ́kù tí ò ní wọ̀ náà, tọrọ rọrùn àti wọ̀. Ọlọ́mọ ṣe wá lọ́mọ náà o, ọlọ́mọ ṣe wá lọ́mọ náà. Mélòó là ń rí ṣe nínú wàrí tátù mọ́ lajúlẹ̀ kọ́ mọ́ bàjẹ́? Ńlá fífẹ́ bára sọ̀rọ̀ nípa ìrègùn tí máa ba ìwà rẹ̀ jẹ́ nínú ká náwó sójú ọ̀nà Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti fojú kékeré wo kí wọ́n náwó fún yàn, kán bóyàn ní nǹkan kan máa fi sọ̀rọ̀ pé mo gbìyànjú lórí ọ̀rọ̀ rẹ̀, mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí, lágbájá aṣọ bó ni aṣọ ànáhùn ṣó ti wọ̀, bó ni ṣó ṣe déédéé lára rẹ̀ ní gbangba ní pọ́blíkì. Òun náà wá ń pé ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ó ṣe kódọ̀ rẹ́gí ló ṣe, ẹ má bínú, mo fẹ́ wá dúpẹ́ fún yẹn ṣe wọn àná ní pọ́blíkì. Wá ń pé kọ̀tọ́pẹ́. Nígbà tí wọ́n mọ̀ pé kọ̀tọ́pẹ́, kí ló dá lẹ̀ ní pọ́blíkì sí pé bó láṣọ àná ṣe rí lára ẹ̀? Kẹ ẹlòmíín bẹ tí ó bùn yín kan yóò sì kọ́ kalẹ̀, tó bá fún yín kan yóò kọ́ kalẹ̀, yóò dọkumẹ́ntì ẹ̀ pé mo wúlò fún lágbájá lénìí ní déètì báyìí. Wọ́n bá ní kí ló dé, ní nítorí ọjọ́ iwájú ni ìdílé ìdẹjọ́. Nǹkan tí ẹlòmíì ó ṣe fún yín tẹ́ ẹ̀ ní rántí gan mọ́, òun tó ṣe yóò mọ rántí pé òun ti wúlò fún yín báyìí ńgbà báyìí lọ́dún báyìí, yóò sì tún máa rò ó mẹ́jọ, yóò máa sọ lọ́rọ̀ láì ní mọ̀ pé òun kó bára wọn. Owó tó bòyàn tó ọmọ ipò padà fi sọ̀rọ̀, padà fi ṣèrègùn, kò bá dáa kó fi jẹun sára rẹ̀, ó wúlò fún ọ. Nítorí tó bá ti fi ṣèrègùn, ládàá rẹ̀ ti parẹ́, kò sí àkọọ́lẹ̀ rẹ̀ kan fún ọmọ níwájú Ọlọ́run.
Nígbà tí ó wá ní sàkọọ́lẹ̀ rẹ̀ kan fún ọ níwájú Ọlọ́run tó dé banjo alkiyama, tí ó sì tún wúlò fún ọ láyé náà, nítorí o ti kówó yẹn fẹ́ lòmíì, o ti kó fẹ́ lòmíì lẹ́mìí pọ̀ fẹ́ fi ṣàǹfààní fún un. Àmọ́ nígbà tó ti ṣèrègùn kò wúlò fún ọ mọ́ lọ́dọ̀ Ọlọ́run, kò sì tún wúlò fún ọ láyé náà mọ́. Ọkàn dáwó nù owó rẹ kàn ó wéṣì sátẹ́gùn. Kò bá dáa kó fowó yẹn jẹun sára rẹ kó má fi ṣe sàárà ju kó wá fi ṣe sàárà àtọ́ padà wá ṣèrègùn lélẹ́rí lọ. Ọba àlekè ọlá dá lẹ́kọ̀ọ́ nínú Suratul Baqara aya 262. Ọlọ́run ní alladhina yunfiquna amwalahum fi sabilillahi, ṣe ra àwọn tí wọ́n bá náwó wọn sójú ọ̀nà Ọlọ́run, thumma la yutbi'una ma anfaqu mannan wala adha, wọ́n wá ná tán, wọ́n wá jẹ́ kí ìrègùn àtẹ̀ébú ọ̀rọ̀ burúkú kó máa tẹ̀lé owó tí wọ́n bá ná. Ọ̀rọ̀ tí ba tálíkà nú jẹ́, ọ̀rọ̀ tí bẹni tá a bá ṣe dáadáa fún nú jẹ́, kódò ó lè má jowó lẹ́lòmíì ná, kó jẹ́ pé kọ́ ọ ní kéwú, ẹlòmíì lè kọ́ ọ níwèé, ó lè kọ́ ọ níṣẹ́. Ọ̀rọ̀ tí àbí ìwúlò kan sí kejì ló ṣe fún ọ, ọ̀rọ̀ tí ó mọ bà ọ́ nú jẹ́ pé ṣé bí mi mọ ṣàánú rẹ nígbà tó rí kan ṣe kan, nígbà tó ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, èmi tí mo bọ́ wáṣẹ́ nìyí, èmi tí mo lọ sí pẹ̀rẹ́ lọ́dọ̀ lágbájá nìyí. Ọ̀rọ̀ tí ó bà ọ́ nú jẹ́ ni ó sì kányìn oore tó ṣe fún ọ. Gbogbo àwọn tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀ àbí tí wọ́n bá náwó tiwọn tí wọn kì í ṣèrègùn, Ọlọ́run ní lahum ajruhum inda rabbihim, mo ní ẹ̀san rere tí mo fẹ́ san wọ́n lọ́dọ̀ Ọlọ́run ọba wọn. Yẹn pé ọ̀dọ̀ Ọlọ́run ọba wọn lẹ̀san wọn wà, ẹ̀san wọn special special package ń dúró dè wọ́n lọ́dọ̀ Ọlọ́run. Wala khawfun alayhim wala hum yahzanun, tírú wọn bá fayé lẹ̀, la khawfun alayhim, kò sí ìbẹ̀rù bójó fún wọn pé kí ni ó ṣẹlẹ̀ sí mi ń jọ̀ dájọ́, kí wọ́n fọkàn balẹ̀. Wala hum yahzanun, ìbànújẹ́ pé ẹ̀yìn tí mo wá filẹ̀ sí òní bàjẹ́, àwọn ọmọ tí mo filẹ̀ sáyé kéré, Ọlọ́run ní kí wọ́n má wọ́ọ̀rì, màá bá wọn take care ọmọ wọn, màá bá wọn take care family wọn, àwọn tán bá náwó tí ì nírègùn nú. Ẹ̀wẹ̀sán ńláńlá, ẹ wo ládá ńláńlá tó dúró de gbogbo ẹni tí ń bá ń ṣe dáadáa tí ó wẹ̀yìn wò mọ́. Òwe kan ọmọ India kan ló pè òwe kan fún mi, olówó kan ń bẹ lọ́dọ̀ àwọn táwọn máa ń pa ikú bí yẹn bá ṣoore, oore tó bá ṣe fún yẹn jù ú sódò, oore tó bá ṣe fún yẹn bí tọ́lọ́run bá ti ní ó wúlò fún yẹn rí, ìwọ lọ́rán lé ìwé, ìwọ lọ́rán lé kéwú, wọ́n ní oore tó ṣe fún yẹn jù ú sódò, yẹn ni pé má bójú wo bẹ̀ mọ́, jí ó bódò lọ. Ìyẹn rántí kémi mo wúlò wọn, àwọn ọmọlúàbí wọn máa rán wọn létí ni pé ẹ ti gbàgbé mi, èmi lẹ help ní 19 kìíní kan, èmi lẹ help lọ́dún báyìí, òun ò ní rántí mọ́, ọmọlúàbí nìyẹn. Àmọ́ àwọn ẹni ibi nínú àwọn èèyàn yóò rántí gbogbo oore tó ṣe fún ọ rí pátápátá ní ọ̀rántí, yóò máa kà á fún ọ báyìí lẹ́yọ kọ̀ọ̀kan ni, níjọ́ báyìí ọba ìrànlọ́wọ́ báyìí wá mo ṣe fún ọ, níjọ́ báyìí ọba nǹkan báyìí wá mo ṣe fún ọ. Ẹni ibi nínú àwọn èèyàn kò ní ní ládàá níjọ́ àlùkìyámọ̀, kò sì ní ní ládàá náà ní ayé. Gbogbo ń tán bá nánú oore pátápátá ayé yìí náà wọ́n ti fẹ́ jèrè ẹ̀. Ẹni tọ́lọ́run bá dákúnlẹ̀ síwájú rẹ̀ tó bá ràn lọ́wọ́ wá, nítorí ẹ̀kọ́ ọmọ rántí ní mọ́mẹ́ǹtì tó wà níwájú rẹ̀ ni pé ìwọ ló fẹ́ ṣoríire lára ẹ̀, kì í ṣòun ló wá ṣoríire lára rẹ̀. Níjọ́ tó bá ti rí yẹn gbàgbọ́, kò ní sí règúnú ọ̀rọ̀ rẹ̀ mọ́, ó ní náwó kó o fi fáàrí sí i. Tó bá ti rí gbogbo ẹni tó tẹ́wọ́ sí ọ, tó sọ fún ọ pé ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́, account number mi rẹ̀, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, mo fẹ́ sanwó rent, mo fẹ́ sanwó ilé, mo fẹ́ sanwó oúnjẹ àwọn ọmọ mi, mo fẹ́ sanwó iléèwé wọn, tó ní o bò òun láṣìírí pé òun fẹ́ sanwó hospital, òun fẹ́ fowó kúnwó bísínẹ́sì òun, òun fẹ́ san gbèsè. Gbogbo ẹni bá bá ìrànlọ́wọ́ Bàṣírí mi wá síwájú rẹ̀, ó máa rí wọn bí ìgbà páwọn gẹ́gẹ́ wọn wá ràn lọ́wọ́ ni. Níjọ́ tó bá ti rí wọn bí ìgbà kóun ló fẹ́ ṣàánú rẹ̀, ò ní ní ìgbéraga, ò ní ní èrègùn sí wọn. Kí ni òjì ọmọ rí wọn bẹ́ẹ̀ ni pé tó bá náwó tó wá béèrè yẹn, tó bá ná fún ìwọ sóríire lára ẹ̀, ní tí wọ́n rí lára ẹ̀ ju tó wá bí ọ̀hún lọ. Òun wá béèrè 10,000 naira, òun wá ìrànlọ́wọ́ 20, òun wá ìrànlọ́wọ́ 30,000 naira, 40,000, 100,000 naira. Ọlọ́run sì fún ọ ní kápá àti lè ṣèrànlọ́wọ́ ní fún un. Ní tí wọ́n fi gbà níwájú Ọlọ́run ní kọ́ ọmọ wò pé ah, investment business ńláńlá ló gbé wá fún mi yìí, deal ńláńlá ni, èmi ní jèrè bẹ́ẹ̀. Èrè tí wọ́n fẹ́ jẹ́ ń bẹ̀ yẹn, tó bá ti gbé sọ́ọ̀kan pé èrè ńláńlá ló fẹ́ jẹ́ ń bẹ̀ tó gbé síwájú rẹ̀, yóò jẹ́ kí ọmọ wẹni tó wá bí ọ̀ràn lọ́wọ́ gan gbígbà pé òun ló mọ opportunity oríire wá fún ọ. Èèyàn mi kan ń tọ̀ ní ó sábà ní àwọn story tí mo pààyàn lẹ́rìn nígbà tá à ń bẹ Malaysia tá à ń kẹ́kọ̀ọ́. N bá ní Dr. Lágbájá, àwọn èèyàn ń pè fún iftar nínú àwẹ̀ Ramadan. Àwọn ọmọ Nàìjíríà tán bá ní family, wọn sábà máa pè àwọn èèyàn wá sílé pé káwọn á ṣínú nílé àwọn. Àwọn èèyàn ń pè sí iftar lóríṣiríṣi, ẹ̀yìn èèlọ̀ kankan bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀? Doctor de ní wọ́n sì máa ṣe public announcement, wọ́n láwọn tẹ send email sí gbogbo group nǹkan kan. Èmi ò kàn lè lọ báwo kan lè pè mí báyẹn kí n wá báyẹn o. Ó mo fẹ́ sọ ẹ́ délé ríire ní náà.
Torí tí n bá wálé ẹ tó bá fún mi lóúnjẹ ìfitọ́rù, wọ́n ló fẹ́ soríire lára, ó fẹ́ wà lìjẹ́nà lára mi ni. Sọ gbọ́dọ̀ lè pè mí kọ́ ọbẹ̀ mi pẹ̀lú ògùn Ọlọ́run, yóò máa retí kí wọ́n pè òun kàn bẹ òun. Ó tún wá rán mi létí tó bá kọ̀ láìpẹ́, ẹ má gbàgbé ọ̀la ní ìfitọ́rù tí mo pè yín sí o. Òun náà tún máa sọ pé yín mọ rò owó tọ́lọ́run bá ní lè wá, nítorí ó fẹ́ soríire lára mi ni. Mo mọ ń tó fẹ́ gé mo mọ ń tó fẹ́ gé lára mi, so má kàn pè mí gbígbà pé bí ń pa mí. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí ń bá náwó tó bá rí lè gbé sínú ọkàn rẹ̀ pé òun lòun fẹ́ soríire lára ẹni tóun náwó fún, kò ní fi gbéraga sí i, kò ní fi ìrègùn sí i láéláéláé, nítorí mọ̀ pé òun lòun benefit lára tálíkà. Àwa là ń benefit lára tálíkà ńjọ́ tá a bá náwó fún wọn, àwa là ń benefit lára ẹni a bá ràn lọ́wọ́ ńjọ́ tá a bá ṣèrànlọ́wọ́ fún wọn. Àmọ́ wọ́n tó ṣoore tó wá lóṣòtì tó gbé tó gbága síbẹ̀ tó jòkó síbẹ̀ pé màá jẹ gbogbo ẹ̀tàn látàyé ń bí, ò ní rí nǹkan kan jẹ lálùkìyàmọ̀ o. Ayé òun náà wá ní sunwọ̀n fún ọ, nítorí bàrà rẹ ló kọjẹ́. Gbogbo àwọn èèyàn ó ti mọ̀ ládùúgbò ìpè lágbájá, ẹ mọ̀ wo oore dọ́dọ̀ rẹ o, yóò padà fi bí sú fún yín tó bá wúlò fún yín lénìí, yóò padà bà yín nú jẹ́ rẹ̀ lọ́la, yóò tù yín láṣìírí síta. Nígbà tó fún un láṣọ tán tó wá jẹ́ gbogbo ayé ọmọ, ó sì tú sí hòhò, olóòbó láṣìírí ni ó sì tú sí hòhò ń gbangba. So ìran wọn sì ní Yorùbá ìran aláìmoore ní mọ̀ọ́mọ̀ ipasẹ̀ tálẹ̀ ipasẹ̀ òǹrègùn tọ̀. Àwọn hùkàmọ́ wọ́n ní àwọn èèyàn kan bẹ láyé, àwọn ni wọ́n ẹ̀ lè parí ìjà wọn, wọ́n máa jà ní gbogbo ìgbà ni. Tẹ́ ẹ bá bí wọn ní láti inú ìyá kan náà, wọ́n sọ̀tà ara wọn kú ni. Kódà wọn bá jẹ́ táyé kẹ́yìn, wọn ò ní gbọ́ra wọn yé tálkìyà mi èdè, wọn máa jà ní gbogbo ìgbà ni. Ìkànnù wọn òun ni òun règún àtàláìmoore, wọ́n máa fojoojúmọ́ rí láì fi ara wọn ni. Torí òun règún ọ̀náwó fún ọ, àníyàn rẹ̀ ni pé nítorí kó lè mọ̀ ọ́ fóun, àníyàn tó jọ́ náà ni pé kóun lè máa jèrè ọ̀rọ̀ lára rẹ̀, máa sọ fún gbogbo ayé káàkiri pé èmi mo ṣe wúlò báyìí, èmi mo gbẹ́ kànga ládùúgbò yìí, èmi mo kó máa fi hàn gbogbo èèyàn pé olóore lòun, olóore lòun, ó fẹ́ sọ kí gbogbo yẹn mọ̀. Ìwọ tí wọ́n sì já láìmoore, ìwọ fẹ́ bò ó mọ́ra, sọ ẹ̀ lè gbọ́ra ń yẹ mọ́ jà gbogbo ìgbà ni. Tí wọ́n bá máa ń fẹjọ́ rẹ̀ sùn pé lágbájá òmóore, lágbájá òmóore, lágbájá òmóore, ayé máa sọ pé ṣé èdè pòun náà ní règùn, èwo lágbájá òmóore, lágbájá tó o bá ṣoore fún mójú kúrò náà. Gbogbo ọ̀ràn òun règùn láyé pátápátá kò lè sọ̀rí aláìmoore. Aláìmoore náà ní láìkì òun règùn, yóò máa lágbájá ti fẹ́ràn règùn jù, ìwọ náà moore. Ẹnì kejì táwọn ọ̀jọ̀gbọ́n ni wọn ò lè jọ sọ̀rí ara wọn, òun ni ahun àtolójú kòkòrò. Wọ́n máa rí láì fi ara wọn ni. Kò sí ẹ máa parí ìjà gẹ́gẹ́ bíi pé Ìsìlámù ní apárí ìjà mẹ́ẹ̀ gbàgbọ́, òun ò lè rẹ láíláí, wọn ò lè rẹ láíláí. Olójú kòkòrò tí máa ń bẹ ládùúgbò, òun ní ọmọ iye gbogbo ahun tádùúgbò òun bá ní ọmọ iye tí wọ́n jẹ́. Ẹ bá wà ládùúgbò pẹ̀lú èèyàn lọ́dún 5, lọ́dún 10, ẹ̀yin lè má mọ̀ yìí pọ̀ láhùn gbà tẹ́ ẹ̀ tọrọ owó lọ́wọ́ rẹ̀ rí. Ẹ kàn pé lágbájá Ọlọ́run fún un lówó, Ọlọ́run bá àṣírí ẹ̀, yóò sì mọ kọjá ẹ mọ kíra yín, sàlámù àlékún, àlékún sàlámù. Ṣé eré olójú kòkòrò tí máa ń bẹ láàrin yín, òun ọmọ iye ahun tí ń bẹ ládùúgbò, yóò sọ pé lágbájá ẹ má dé tọ rẹ̀, kò wúlò bó ti wà ń, ọmọ àlè ni, kò wúlò bó ti wà ń, ẹ bá ní kó ṣàánú kódà kò ní fún yín kankan. Ẹ̀yọ́ máa bí pé àtiwọ́ náà ti lọ́ọ́ tọrọ owó rí ń bẹ̀ ni, nítorí ó ti gbé e súnmọ́ gbogbo olówó tí ń bẹ ládùúgbò, tí mọ́ ta lọ́làwọ́ ta ni ọ̀làwọ́ nu wọn. Bẹ́ẹ̀ sì bí àwọn tọ̀hún náà ti ń pè láhùn, àwọn náà ni kò wúlò, olójú kòkòrò ni, yóò máa tọrọ ní gbogbo gbà ní ẹ bá tún fún yóò ní kò tó. Wọ́n máa rí láì fi ara wọn gbogbo ìgbà ni, wọn ò lè rẹ́ láíláí. Ìran kẹta ní èèyàn tí ò tún lè ṣọ̀rẹ́ ara wọn, òun ló mùgọ̀ tí kì í bá lápọ́nlé èèyàn, tí gbogbo yín ó jòkó tí ó kọjá ń bi tẹ wà tí ò ní kí yín. Ṣẹ́rí tẹ̀yìn bá rí imú mára, tẹ̀yìn kan wòye pé ọ̀nà mà bóyá kò rí wa ní, bí ó ti ronú lọ ní, bóyá kíní ṣẹ́rí ó ń gbéraga tó bá wà láàrin yín ò ní gbà o. Òmùgọ̀ àtó ń gbéraga wọn ò lè ṣọ̀rẹ́. Ó ń gbéraga ó ní ó gbọ́dọ̀ kí mi ní. Wọ́n náà pé kí n tiẹ̀ náà ẹ mọ̀ bí pé kí n tiẹ̀ pọ̀ tó báyìí sí. Ó ṣeé ṣe pé ẹ sì kó ti ronú lọ, ó ṣeé ṣe. Òmùgọ̀ àtó ń gbéraga ò lè ṣọ̀rẹ́ ara wọn. Bẹ́ẹ̀ wá ni ẹni tí ń bá ń pẹ̀gàn àtó ń fàárì, àmì méjèèjì ò lè ṣọ̀rẹ́ ara wọn. Téèyàn bá láìkí kọ́ máa bára go kan nísìnyí, yóò fi ya fọ́tò bíi 12 yóò post ẹ̀. Ọba ṣẹ̀ṣẹ̀ ra bàtà kan yóò ya bíi fọ́tò 5 yóò post ẹ̀. Ọba ra aṣọ kan yóò máa ya fọ́tò, yóò máa dẹ́ngẹ́ ọ láìkí fáàrí. Ṣẹ́rẹ́yìn tẹ̀ bá ní nǹkan kan nú ọkàn, ẹ̀yọ́ kan máa pè lágbájá yẹra yìí sá, ẹ̀ mójú kúrò ńbẹ̀. Ṣẹ́rẹ́ ni tọ́ bá lẹ́gàn nú ọkàn kò ní gbádùn ara ẹ̀ pé lágbájá yìí ti láìkí fáàrí jù. Ẹ máa wò kí n pírọ́blẹ́mù tiẹ̀ tí tiẹ̀ náà pọ̀ tó báyìí, ẹ̀gàn ń bẹ lọ́kàn tiẹ̀ ni. Àwọn méjèèjì ò lè ṣọ̀rẹ́ láéláé. Ibi àti yà wá òun lẹni tí bá ń ṣèrègùn àtàláìmoore, ọ̀tá wọn máa jẹ́ fúnra wọn gbogbo ìgbà. Àti fira wa ṣe àdánwò fúnra wa. Islam wa lòdì sí kíyàn tọrẹ kọ wa lóṣòtì kò jòkó tì í pé màá jẹ nídìí nǹkan bí a bá ti ń ṣe làá ti máa jẹ, kì í ṣe bí iṣẹ́ ọrẹ o. Tó o bá ti ṣiṣẹ́ ọrẹ àfi kó mójú kúrò ńbẹ̀ pátápátá, ọ̀dọ̀ Ọlọ́run ló ti jẹ́. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, Mo ké sí gbogbo ẹ̀yin tí ẹgbẹ́ Ọlọ́run ọba gbọ́ ṣáájú àyà ní Ọlọ́run ti kọ́kọ́ sọ pé qawlun ma'rufun. Kódà kéèyàn wá déwájú rẹ kọ́ mọ́ láǹfààní àti ràn án lọ́wọ́ kọ́ mọ́ ní tó lè fún kó dẹ̀ wá sọ̀rọ̀ rí jáde lẹ́nu. Khairun min sadaqatin yatba'uha adha. Ó lóore ju sàárà tó ṣe lọ́tọ̀ padà wá fọ̀rọ̀ burúkú tì í. Sàárà tó ṣe tó padà wá bẹnu tó ṣe sàárà fún nú jẹ́ tó sọ̀rọ̀ gbá lórí pé ṣe bẹ́ẹ̀ mi mọ̀ràn lọ́wọ́ ńgbà tó rí lè wé lọ. Wallahu ganiyun halim. Ẹran tí ń pẹ́ Ọlọ́run ọba lẹni tó lówó tí ń bẹ lọ́wọ́ yín. Halimun, ọba tí èsì ìbínú bọ̀rọ̀ ni Ọlọ́run. Wọn là nàbì sallallahu alayhi wa sallam, hadithi náà Imaamu Qurtubi fi sínú tírà tafsiri rẹ̀. Wọ́n ní anabi ní idha sa'ala sa'ilu, ẹni tí ń tọrọ owó lọ́wọ́ yín tó bá dé tó wá tọrọ owó, fala taqta'u alayhi mas'alatahu, àyè jágbe mọ́ èèyàn, àmọ́ sa'ila fala tanhari, àyè jágbe mẹ́ni tí ń bá ń tọrọ, ẹjọ́ wí tẹnu ẹ̀ délẹ̀ hatta yafrugha minha. Kò tí ì sọ̀rọ̀ délẹ̀ yín tí ń ṣe ń ṣàdúrà lọ́wọ́ lẹ́ni ẹ tún ti dé, ẹ sì bẹ̀rẹ̀ àdúrà tẹ̀ ń ṣe tí ọ̀tán mọ́ wọn, ẹ fẹ́ tọrọ owó kọ́hùn yìí tẹ̀ ń ba ṣúṣú mọ́lẹ̀ ńlẹ̀ wọn tí fẹ́ tọrọ owó kọ́hùn, ẹjọ́ wí tẹnu ẹ̀ tán. Thumma ruddu alayhi biwaqar, ẹ dá lóhùn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, wàlíìnìn àti ọ̀rọ̀ tútù, aw bi badilin yasirin, tó bá yẹ pé díẹ̀ náà lọ́ka mọ́ yín lọ́wọ́ ẹ fún, aw raddin jamilin, tẹ́ ẹ bá sì wá ní tẹ́lẹ̀ fún ẹ sọ̀rọ̀ rẹ̀. Faqad ya'tikum, anabi ní tó jẹ́ máa sọ bẹ́ẹ̀ fún yín ni pé nígbà míì, qad ya'tikum man laysa bi insin, ẹ lè rí èèyàn tí ó máa tọrọ owó lọ́wọ́ yín tí ó jẹ́ bí alubára, laysa bi insin, kìí ṣe nìyẹn o, wàlá jánin, kìí dẹ̀ ṣàlìjẹ̀nu, kìí ṣe yẹn ó kàn gbáwé nìyẹn wọ ni, wàlá jánin, kìí sì ṣàlìjẹ̀nu, yanzuruna sani'akum, Olúwa ló gbé dìde kọ́ wá wo kí ló ṣe, fima khawwala lakumullahu ta'ala, níbi owó tó fún ọ, wọ́n rán ẹ sí ọ ni láti wá tẹ́sítì rẹ wò, kò sí ní tó fẹ́ fowó rẹ ṣe, yóò wá dàbí alubára wájú rẹ, yóò dàbí ẹni tí yóò ní bùkátà tó nípọ́njú wájú rẹ pé ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Ọlọ́run ló gbé dìde láti wá tẹ́sítì rẹ ni o, wọ́n fẹ́ wò só yege àbó ní yege. Tẹ́sí pé tó o bá jágbe mọ́ tó kàn án lábùkù tó sọ̀rọ̀ burúkú sí i, ó ṣeé ṣe kó jẹ́ sí pé èyí tó fi dágbére ẹ̀kú àtijọ́ fún náírà náà nù. Ó ṣeé ṣe kó jẹ́ sí pé èyí tó fi juwọ́ sí ọlà àti ìríjẹ nínú ìgbésí ayé rẹ tó di báìbáì bóyá náà nù. Àfi kó o ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ńbẹ̀, àìfi ṣèrègùn láìfi jágbe mọ́ ẹni tọ́lọ́run bá kádàrá kó àwọn wájú ẹni láti máa tọrọ. Ọlọ́run sọ pé yá ayyuhal ladhina amanu, ó ní mo pe dúdú ẹ̀yin tẹ́ gbà mí gbọ́ lódodo, la tubtilu sadaqatikum, sàrà tẹ́ ẹ bá ṣe tó ti lápọ̀nlé lọ́dọ̀ Ọlọ́run, ẹ má bàa jẹ́ bilmanni pẹ̀lú règún wálé àdá àtọ̀rọ̀ burúkú tí yẹn máa sọ sí tálíkà pé wò ó mórè ni, wò ó tiẹ̀ mọ́pẹ́, afúnyín lówó, wò ó tiẹ̀ lè pé kó o dúpẹ́. Èyàn béèrè ọpẹ́ lọ́wọ́ ẹni tí yẹn bá ṣoore fún, kódà bàbá ń dúpẹ́ máa sá káàkiri, máa sá fún ọpẹ́. Ọba fún lówó tán, o lè avoid àti gbé nọ́mbà rẹ̀ nígbà tó ti mọ̀ pé kò sí reason tó jẹ́ ó mọ̀ pé tó tayọ ipò fẹ́ dúpẹ́. Kàlẹ́dì yunfiqu malahu ri'a an-nas, Ọlọ́run ní bí ẹni tí ń náwó rẹ̀ nítorí káyé ó lè rí èyí tó bá ná fún ọkọ̀rọ̀ yóò tún lọ sọ ní gbangba pé mo bùn lágbájá lówó. Wala yu'minu billahi wal yawmil akhir, kò sí gbàgbọ́ nínú Ọlọ́run àti gbàgbọ́ nínú ọjọ́ kan inú ọkàn rẹ̀ lójú ọmọ ṣe bẹ́ẹ̀. Ẹni bá gbàgbọ́ kan ìgbọ́ tọ́mọ ìpowó tóun fún ọ yìí, òun lòun benefit ń bẹ, òun lòun délé rí ire ń bẹ. Àyọ́ mọ bọ ìwọ tí ń fún lówó ni yọ́ mọ bàbàrà rẹ̀ ntọ́rọ́ mọ ìpò wọ́n ló sọ òun dolórí ire, ọmọ ìpò òun lòun ṣe ríire lára rẹ̀, oríire tí wọ́n ṣe lára àwọn kéré, owó díẹ̀ lòun fún ọ compare tó ń tóun fi gbà wájú Ọlọ́run. Famathaluhu, Ọlọ́run ní tí mo fẹ́ fi wọ́n wé òun ni kamathali sọ̀fùwá nínú àléhì turọ́bùn, wọ́n dà gẹ́gẹ́ sàárà tá a ṣe tá a padà ṣèrègùn lé lérí, ó dà gẹ́gẹ́ bí sọ̀fùwá ní àléhì turọ́bùn, àpáta ńláńlá kan tó jápàtó olókùúta, àléhì turọ́bùn tí yẹ̀pẹ̀ díẹ̀ wà lórí ẹ̀, fa asabahu wabilun, tó jò ńláńlá wá rọ̀, fatarakahu soldan, òjò ńláńlá yẹn wá gbá yẹ̀pẹ̀ yẹn kúrò lórí àpáta, ó gbá yẹ̀pẹ̀ mọ̀ tó jò ńláńlá bá rọ̀ sérí àpáta tí yẹ̀pẹ̀ díẹ̀ bá wà ń bẹ, àpáta yẹ̀pẹ̀ yẹn ó dà á lẹ̀, yẹ̀pẹ̀ yẹn ó kúrò lórí àpáta, yóò bọ́ sí ilẹ̀ ńlẹ̀ padà. La yaqdiruna ala shay'in mimma kasabu, ó dó sàárà tí wọ́n ṣe bí ó ṣe parẹ́ nù nínú ìwé wọn. Wallahu la yahdil qawmal kafirin, ẹni bá jẹ́ kèfèrí wọn ò lè mọ̀nà. Ọlọ́run ṣe wá lẹ́ni ìmọ̀nà, má ṣe wá lẹ́ni àánú. Ìyẹn náà la fẹ́ fi ránra wa létí Ọlọ́run ní jimá tèní. Ọlọ́run gbogbo pẹ́pẹ́ ń fúru wa sọ́dọ̀ rẹ̀, má ṣe àṣe níṣẹ́ àtẹ́wọ́gbà, Ọlọ́run má ṣe níṣẹ́ àṣedànù. Ọ̀làlá ilaha illallah. Ẹ níparí, a fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nínú olólùfẹ́ Ọlọ́run, olólùfẹ́ ànábì ní ara wa. Ẹ wẹ́bsáìtì tí a máa kó àwọn wáàsí yìí sí tá a ṣí láti bí ọdún kan àbọ̀ sẹ́yìn, àwọn tán bá wa mójútó ní ó ti kún, pé so a nídìí láti ra unlimited space tí ò fi ní jẹ́ sí pé yóò máa kún, yóò máa kún. So then ó tún lówó tá a fi máa maintain ẹ̀ lọ́dọọdún náà tá a máa ń san.
Fún ṣé domain ni wọ́n ń pè é. So gbogbo àpapọ̀ rẹ̀ ṣáà ń jẹ́ bíi ₦40,000 tí wọ́n ní a nídìí lórí website náà. Tí website náà fi ṣe pàtàkì ní pé látọdún tá a ti bẹ̀rẹ̀ lecture yìí bí ọdún 5, àwọn lecture Friday Friday àti gbogbo ẹ̀ ṣáà ti ń lọ bí 200 episode lórí lecture lóríṣiríṣi. So tá bá ní ká kàn fílẹ̀ lórí fóònù, fóònù á máa sọnù, fóònù á máa corrupt, so ìyẹn lè lose gbogbo ẹ̀ kó mọ̀ ní rẹ́kọ̀dù mọ́. Fáǹfààní àwọn tí wọ́n dẹ̀ bá fẹ́ máa gbọ́, nítorí pé ó ṣeéṣe kó má continue, Ọlọ́run nìkan ni kì í lópin, kò sí tí kì í tí ìdádúró lè bá. Fáwọn tán bá fẹ́ máa gbọ́ gbogbo ní tá a ti sọ sẹ́yìn, kọ́lọ̀ ń jẹ́ àmọ́ sọ rere, òun la fi rò pé ká ṣí wẹ́bsáìtì náà ká máa tọ́jú ẹ̀ síbẹ̀. So fún maintenance ẹ̀ wọ́n la ní di bíi 40,000. Ẹni tọ́lọ̀ ń bá bò láṣìírí tó bá fẹ́ ràn wá lọ́wọ́, àǹfààní bẹ́ẹ̀ wá. Ẹ̀yin tẹ́ wà lórí group wa lórí WhatsApp, Friday reminder group wa, ìkíní kejì dórí ìkẹjọ, tẹ́ ẹ bá fẹ́ ràn wá lọ́wọ́, ẹ ṣá message ẹni tí ń bá máa ń post sínú group. Ẹnìkan kan ò gbọ́dọ̀ chat yín privately kó lóun bá yín sọ̀rọ̀ láti Friday reminder group kẹ́ ẹ má ti mọ̀ pé scammer ni. So ẹni tí ń bá máa ń post sínú group yẹn náà, ètò rẹ ni ó bá jáde mí nìkan ló lè post síbẹ̀, òun náà lẹ́ message privately pé ẹni ìrànlọ́wọ́ tẹ́ fẹ́ ṣe fún wa. Abádẹ̀ tí rówó náà pé dúdú ẹni bá message wa lẹ́yìn ìgbà náà, á jẹ́ ẹ máa mọ̀ pé a ti rí, ẹ mọ̀ wọ́rì. Jazakumullahu khairan. Ọlọ́run bá san yín lẹ́san lóye. Ẹni tẹ́ bá fẹ́ reach wa through page wa lórí Facebook náà, Darun Nur, ẹ ti rí historically pé page tá a máa lò láti bí ọdún kan àbọ̀ tá a ti ṣí náà ní. So kò ní jẹ́ pé ẹnìkan sáré sí page kan yóò máa fi scam àwọn èèyàn. Inú ó ti rí i pé page yìí náà ni a máa post sí gbogbo gbà. Ẹ lè reach wa through message ńbẹ, àwọn admin máa respond. Jazakumullahu khairan. Ẹ̀yin láàmú bá àwa lẹ́yìn náà máa rí. Ẹ má gbàgbé pé ní jimá, ẹ jẹ́ àṣẹ àsàlájù tó pọ̀ fún Anabi sallallahu alayhi wa sallam. Ọlọ́run jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ jimá láyé. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.